Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní kì í ṣe alágbára ní ẹni tó yẹ pé tíjà bá dé báyìí, ẹnìkan ẹ̀ lè bàjá, yóò gbé yín báyìí, yóò nà yín mẹ́lẹ̀ ni. Ẹ súnmọ́ bá máa bọ̀ ọgbọ́n ọmọ ẹ̀. Ànábì alágbára kọ́ ṣe ẹ̀ máa lágbára. Gbogbo ẹni tó bá jẹ́ pé tí bá ń bínú, ó lè kọ̀ǹtúrò ara ẹ̀, alágbára nù. Ṣùgbọ́n wọ́n tó lè kọ̀ǹtúrò ara ẹ̀, tí yẹ kó máa ṣe bí ẹni tí wọ́n ti là ń gi lórí, tó bá ń bínú, ó máa ba nǹkan jẹ́, ó máa ṣe nǹkan, ó máa nà àwọn, ó máa sọ̀sọ́kúsọ, ìjà ti bẹ̀rẹ̀, ó lọ yá ọ̀pá, ó lọ yọ idà, ó lọ yọ ọ̀bẹ, ó lọ yọ òyìṣẹ́ alágbára, ó lè kọ̀ǹtúrò ara ẹ̀ gan, òyìṣẹ́ alágbára. Ẹni tó lágbára ẹlẹ́ni tó lè kọ̀ǹtúrò ara ẹ̀. Ẹ̀já wa wò sáwà wà nínú àwọn tó lè kọ̀ǹtúrò ara wa. Ẹ dákun, ẹ̀já máa bọ́kàn wa sọ̀rọ̀, ká ní sùúrù, ká sì láforíjì, ká ní àforíjì. Gbogbo ẹni tó bá ti ṣẹ̀ wá, agbẹ́mẹ́jà ò sí wọn alájà mọ́tàn ni ò dáa. Ẹni tó bá ti ṣẹ̀, foríjì, ṣàforíjì fún ìyàwó rẹ̀, kápájọ tó bá ti bẹ̀ ẹ́, ṣàforíjì fọ́kọ rẹ̀. Tọmọ rẹ̀ bá ṣẹ̀, fàforíjì fún wọn. Tóbi rẹ̀ bá ṣẹ̀, ṣàforíjì fún aládùúgbò rẹ̀. Jọ̀wọ́ máa tí òun tí ò nífẹ̀ẹ́ sí lára rẹ̀, ṣàforíjì fún tó bá ti bẹ̀ ẹ́. Àwọn ọmọ ìyá rẹ̀ yóò lè fẹ́ jáda tẹ́ ẹ fẹ́ bájà yín dálé kìá mọ̀ ní ayé ìjọ mélòó. Ẹni tó bá ti ṣẹ̀ wá, ẹ jẹ́ á ṣàforíjì, pàápàá jùlọ ẹni tó bá tọrọ àforíjì. Ẹni tí ò bá tún wá tọrọ àforíjì náà, ṣàforíjì fún, torí pé Ọlọ́run ní gbogbo ẹni tí bá máa ń ṣàforíjì fún ọmọlàkejì, òun Ọlọ́run ó ṣàforíjì fún náà. Kọ́lọ̀ kó wọlé àjọ kan rẹ̀, kó ṣàforíjì fún wa, kọ́lọ̀ kó tún wa ṣe.